Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 21 nínú oṣù kínní. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà ní ọdún kan ní èdè abínibí. Lónìí, à ń kà nínú ìwé Jẹ́nẹ́sísì orí 41 àti Jẹ́nẹ́sísì orí 42. Ìhìnrere ti Mátíù orí 20. Lẹ́yìn náà, à á ka ìwé Òwe orí 3. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa láti jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Jẹ́nẹ́sísì orí 41. Jósẹ́fù túmọ̀ àlá ọba. Ó sì ṣe ní òpin ọdún méjì ṣánṣán ni Fáráò lá àlá, sì kíyèsi i, ó dúró lí ẹ̀bá odò, sì kíyèsi i, abo màlúù méje tí ó dára ní wíwò, tí ó sanra, jáde láti inú odò náà wá, wọ́n sì ń jẹ nínú eṣú odò. Sì kíyèsi i, abo màlúù méje mìíràn tí ó burú ní wíwò, tí ó sì rù, jáde lẹ́yìn wọn láti inú odò náà wá, wọ́n sì dúró ti àwọn abo màlúù nì ní bèbè odò náà. Àwọn abo màlúù tí ó burú ní wíwò, tí ó sì rù sì mú àwọn abo màlúù méje tí ó dára ní wíwò, tí ó sì sanra wọ̀n-ọn-nì jẹ. Bẹ́ẹ̀ ni Fáráò jí, ó sì sùn, ó sì lá àlá lẹ́rìnkejì. Sì kíyèsi i, ṣírí ọkà méje yọ lára igi ọkà kan tí ó kún, tí ó sì dára. Sì kíyèsi i, ṣírí ọkà méje tí ó forí, tí afẹ́fẹ́ ìlà oòrùn rẹ̀ dànù sì ru jáde lẹ́yìn wọn. Ṣírí méje tí ó forí sì mú ṣírí méje dáradára tí ó kún nì jẹ. Fáráò sì jí, sì kíyèsi i, àlá ni. Ó sì ṣe ní òwúrọ̀, tí ọkàn rẹ̀ kò lélẹ̀, ó sì ránṣẹ́, ó sì pe gbogbo àwọn amòye Íjíbítì àti gbogbo àwọn ọ̀mọ̀ràn ibẹ̀ wá. Fáráò sì rọ́ àlá rẹ̀ fún wọn, ṣùgbọ́n kò sí ẹnìkan tí ó lè túmọ̀ wọn fún Fáráò. Nígbà náà li olórí agbọ́tí wí fún Fáráò pé, Èmi rántí ẹ̀ṣẹ̀ mi lónìí. Fáráò bínú sí àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀, ó sì fi mí sínú túbú ní ilé túbú olórí ẹ̀ṣọ́, èmi àti olórí alásè. Àwa sì lá àlá lí òru kan náà, èmi àti òun, àwa lá àlá, olúkúlùkù bí ìtumọ̀ àlá tirẹ̀. Ọ̀dọ́mọkùnrin kan ará Hébérù, ọmọ ọ̀dọ̀ olórí ẹ̀ṣọ́, sì wà níbẹ̀ pẹ̀lú wa. Àwa sì rọ́ wọn fún un, ó sì túmọ̀ àlá wa fún wa. Ó túmọ̀ fún olúkúlùkù gẹ́gẹ́ bí àlá tirẹ̀. Ó sì ṣe, bí ó ti túmọ̀ fún wa, bẹ́ẹ̀ li ó sì rí. Èmi li ó mú padà sí ipò iṣẹ́ mi, òun li ó sì sọ̀rọ̀. Nígbà náà ni Fáráò ránṣẹ́, ó sì pe Jósẹ́fù, wọ́n sì yára mú un jáde kúrò nínú ihò túbú. Ó sì fárí rẹ̀, ó sì pààrọ̀ aṣọ rẹ̀, ó sì tọ̀ Fáráò wá. Fáráò sì wí fún Jósẹ́fù pé, Èmi lá àlá, kò sì sí ẹnìkan tí ó lè túmọ̀ rẹ̀. Èmi sì gbúròó rẹ pé, bí ìwọ bá gbọ́ àlá, ìwọ lè túmọ̀ rẹ̀. Jósẹ́fù sì dá Fáráò lóhùn pé, Kì í ṣe èmi, Ọlọ́run ni yóò fi ìdáhùn àlàáfíà fún Fáráò. Fáráò sì wí fún Jósẹ́fù pé, Ní ojú àlá mi, kíyèsi i, èmi dúró lórí bèbè odò, sì kíyèsi i, abo màlúù méje tí ó sanra, tí ó sì dára láti wò, jáde láti inú odò náà wá, wọ́n sì ń jẹ ní eṣú odò. Sì kíyèsi i, Abo màlúù méje mìíràn tí ó joro, tí ó burú jù ní wíwò, tí ó sì rù, jáde sókè lẹ́yìn wọn. Wọ́n burú tó bẹ́ẹ̀ tí èmi kò rí irú wọn rí ní ilẹ̀ Íjíbítì. Àwọn abo màlúù tí ó rù, tí wọ́n sì burú ní wíwò, wọ́n mú àwọn abo màlúù méje sísanra ìṣáájú wọn nì jẹ. Nígbà tí wọ́n sì jẹ wọ́n tán, a kò lè mọ̀ pé wọ́n ti jẹ wọ́n, wọ́n sì burú ní wíwò síbẹ̀ gẹ́gẹ́ bí ìgbà ìṣáájú. Bẹ́ẹ̀ ni mo jí, mo sì rí i lí ojú àlá mi, sì kíyèsi i, ṣírí ọkà méje jáde lára igi ọkà kan, ó kún ó sì dára. Sì kíyèsi i, ṣírí ọkà méje rírẹ̀, tí ó sì forí, àti tí ẹ̀fúùfù ìlà oòrùn rẹ̀ dànù, ó rú jáde lẹ́yìn wọn. Àwọn ṣírí tí ó forí sì mú àwọn ṣírí rere méje nì jẹ. Mo sì rọ́ ọ fún àwọn amòye, ṣùgbọ́n kò sí ẹni tí ó lè sọ ọ́ fún mi. Jósẹ́fù sì wí fún Fáráò pé, ọ̀kan li àlá Fáráò. Ọlọ́run ti fi ohun tí ó ń bọ̀ wá ṣe hàn fún Fáráò. Àwọn abo màlúù dáradára méje nì, ọdún méje ni, àti ṣírí dáradára méje nì, ọdún méje ni, ọ̀kan li àlá náà. Àti àwọn abo màlúù méje nì tí ó rù tí ó sì burú ní wíwò tí wọ́n jáde sókè lẹ́yìn wọn, ọdún méje ni, àti ṣírí ọkà méje tí ó forí nì, tí ẹ̀fúùfù ìlà oòrùn rẹ̀ dànù nì, ọdún méje ìyàn ni yóò jásí. Èyí li ohun tí mo ti wí fún Fáráò pé ohun tí Ọlọ́run ń bọ̀ wá ṣe. Ó ti fi hàn fún Fáráò. Kíyèsi i, ọdún méje ọ̀pọ̀ ń bọ̀ já gbogbo ilẹ̀ Íjíbítì. Lẹ́yìn wọn, ọdún méje ìyàn sì ń bọ̀, gbogbo ọ̀pọ̀ nì li a ó sì gbàgbé ní ilẹ̀ Íjíbítì. Ìyàn náà yóò sì run ilẹ̀, a kì yóò sì mọ ọ̀pọ̀ náà mọ́ ní ilẹ̀ nítorí ìyàn náà tí yóò tẹ̀lé e, nítorí yóò mú gidigidi. Nítorí náà li àlá náà ṣe dìlù ní méjì fún Fáráò, nítorí pé láti ọ̀dọ̀ Ọlọ́run li a ti fi ìdí ọ̀ràn náà múlẹ̀, Ọlọ́run yóò sì mú un ṣẹ kánkán. Ǹjẹ́ nísinsìnyí kí Fáráò kí ó wo amòye àti ọlọ́gbọ́n ọkùnrin kan, kí ó sì fi ṣe olórí ilẹ̀ Íjíbítì. Kí Fáráò kí ó ṣe èyí, kí ó sì yan àwọn alábojútó sí ilẹ̀ yìí, kí wọn kí ó sì gba ìdámárùn-ún ní ilẹ̀ Íjíbítì lí ọdún méje ọ̀pọ̀ nì, kí wọn kí ó sì kó gbogbo oúnjẹ ọdún méje rere nì tí ó dé, kí wọn kí ó sì tó ọkà jọ sí ọwọ́ Fáráò, kí wọn kí ó sì pa oúnjẹ mọ́ ní ìlú wọ̀n-ọn-nì. Oúnjẹ náà ni yóò sì ṣe ìṣígbẹ́ fún ilẹ̀ dé ọdún méje ìyàn náà tí ń bọ̀ wá sí ilẹ̀ Íjíbítì, kí ilẹ̀ kí ó má ba à run nítorí ìyàn náà. Wọ́n fi Jósẹ́fù jẹ alákòóso ilẹ̀ Íjíbítì. Ohun náà sì dára lí ojú Fáráò àti lí ojú gbogbo àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀. Fáráò sì wí fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé, A ha lè rí ẹnìkan bí irú èyí, ọkùnrin tí ẹ̀mí Ọlọ́run ń bẹ nínú rẹ̀? Fáráò sì wí fún Jósẹ́fù pé, Níwọ̀n bí Ọlọ́run ti fi gbogbo nǹkan yìí hàn ọ́, kò sí ẹni tí ó ṣe amòye àti ọlọ́gbọ́n bí ìwọ. Ìwọ ni yóò ṣe olórí ilé mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ li a ó sì máa ṣe àkóso àwọn ènìyàn mi. Ìtẹ́ li èmi ó fi tóbi jù ọ́ lọ. Fáráò sì wí fún Jósẹ́fù pé, Wò ó, èmi ó fi ọ́ jẹ olórí gbogbo ilẹ̀ Íjíbítì. Fáráò sì bọ́ òrùka ọwọ́ rẹ̀ kúrò, ó sì fi bọ Jósẹ́fù lé ọwọ́, ó sì wọ̀ ọ́ lé aṣọ ọ̀gbọ̀ dáradára, ó sì fi ẹ̀wọ̀n wúrà sí i lé ọrùn. Ó sì mú un gun kẹ̀kẹ́ kejì tí ó ní.
Wọ́n sì ń ké níwájú rẹ̀ pé, "Kábíyèsí." Ó sì fi jẹ olórí gbogbo ilẹ̀ Íjíbítì. Fáráò sì wí fún Jósẹ́fù pé, "Èmi ni Fáráò, lẹ́yìn rẹ ẹnikẹ́ni kò gbọdọ̀ gbé ọwọ́ tàbí ẹsẹ̀ sókè ní gbogbo ilẹ̀ Íjíbítì." Fáráò sì sọ orúkọ Jósẹ́fù ní Safnati-Paneah, ó sì fi Asenati fún un lí aya, ọmọbìnrin Pọtifera, àlùfáà Oni. Jósẹ́fù sì jáde lọ sí orí ilẹ̀ Íjíbítì. Jósẹ́fù sì jẹ́ ẹni 30 ọdún nígbà tí ó dúró níwájú Fáráò ọba Íjíbítì. Jósẹ́fù sì jáde kúrò níwájú Fáráò, ó sì la gbogbo ilẹ̀ Íjíbítì já. Lí ọdún méje ọ̀pọ̀ nì, ilẹ̀ sì so èso ní ìkúnwọ́ ìkúnwọ́. Ó sì kó gbogbo oúnjẹ ọdún méje nì jọ tí ó wà ní ilẹ̀ Íjíbítì, ó sì fi oúnjẹ náà ṣúra ní ìlú wọ̀n-ọn-nì. Oúnjẹ oko ìlú tí ó yí i ká, òun li ó kójọ sínú rẹ̀. Jósẹ́fù sì kó ọkà jọ bí iyanrìn òkun lọ́pọ̀lọpọ̀, títí ó fi dẹ́kun láti máa ṣírò, nítorí tí kò ní iye. A sì bí ọmọkùnrin méjì fún Jósẹ́fù kí ọdún ìyàn náà kí ó tó dé, tí Asenati bí fún un, ọmọbìnrin Pọtifera, àlùfáà Oni. Jósẹ́fù sì sọ orúkọ àkọ́bí ní Manase, wí pé, "Nítorí tí Ọlọ́run mú mi gbàgbé gbogbo ìṣẹ́ mi àti gbogbo ilé baba mi." Orúkọ èkejì li ó sì sọ ní Efraimu, nítorí Ọlọ́run ti mú mi bí sí i ní ilẹ̀ ìpọ́njú mi. Ọdún méje ọ̀pọ̀ náà tí ó wà ní ilẹ̀ Íjíbítì sì parí. Ọdún méje ìyàn sì bẹ̀rẹ̀ sí í dé gẹ́gẹ́ bí Jósẹ́fù ti wí. Ìyàn náà sì mú ní ilẹ̀ gbogbo, ṣùgbọ́n ní gbogbo ilẹ̀ Íjíbítì li oúnjẹ gbé wà. Nígbà tí ìyàn mú ní gbogbo ilẹ̀ Íjíbítì, àwọn ènìyàn kígbe oúnjẹ tọ̀ Fáráò. Fáráò sì wí fún gbogbo àwọn ará Íjíbítì pé, "Ẹ máa tọ Jósẹ́fù lọ, ohunkóhun tí ó bá wí fún yín, kí ẹ ṣe é." Ìyàn náà sì wà lórí ilẹ̀ gbogbo. Jósẹ́fù sì ṣí gbogbo ilé ìṣúra sílẹ̀, ó sì ń tà fún àwọn ará Íjíbítì. Ìyàn náà sì ń mú sí i ní ilẹ̀ Íjíbítì. Ilẹ̀ gbogbo li ó sì wá sí Íjíbítì láti ra oúnjẹ lọ́dọ̀ Jósẹ́fù, nítorí tí ìyàn náà mú gidigidi ní ilẹ̀ gbogbo. Jẹ́nẹ́sísì orí 42. Àwọn arákùnrin Jósẹ́fù lọ ra ọkà ní Íjíbítì. Nígbà tí Jákọ́bù sì rí pé ọkà wà ní Íjíbítì, Jákọ́bù wí fún àwọn ọmọ rẹ̀ pé, "Èéṣe tí ẹ̀yin fi ń wo ara yín lí ojú?" Ó sì wí pé, "Wò ó, mo gbọ́ pé ọkà ń bẹ ní Íjíbítì. Ẹ sọ̀kalẹ̀ lọ síbẹ̀, kí ẹ sì rà fún wa láti ibẹ̀ wá, kí àwa kí ó lè yè, kí a má ṣe kú." Àwọn arákùnrin Jósẹ́fù mẹ́wẹ̀ẹ̀wá sì sọ̀kalẹ̀ lọ láti ra ọkà ní Íjíbítì. Ṣùgbọ́n Jákọ́bù kò rán Bẹ́ńjámínì arákùnrin Jósẹ́fù pẹ̀lú àwọn arákùnrin rẹ̀, nítorí tí ó wí pé, kí ibi kí ó má bá a. Àwọn ọmọ Ísírẹ́lì sì wá ìra ọkà nínú àwọn tí ó wá, nítorí ìyàn náà mú ní ilẹ̀ Kénáánì. Jósẹ́fù li ó sì ṣe baálẹ̀ ilẹ̀ náà, òun li ó ń tà fún gbogbo àwọn ènìyàn ilẹ̀ náà. Àwọn arákùnrin Jósẹ́fù sì wá, wọ́n sì tẹ orí wọn ba fún un, wọ́n dojúbolẹ̀. Jósẹ́fù sì rí àwọn arákùnrin rẹ̀, ó sì mọ̀ wọ́n, ṣùgbọ́n ó fi ara rẹ̀ ṣe àjèjì fún wọn. Ó sì sọ̀rọ̀ akọ sí wọn, ó sì wí fún wọn pé, "Níbo li ẹ̀yin ti wá?" Wọ́n sì wí pé, "Láti ilẹ̀ Kénáánì, láti ra oúnjẹ." Jósẹ́fù sì mọ àwọn arákùnrin rẹ̀, ṣùgbọ́n àwọn kò mọ̀ ọ́n. Jósẹ́fù sì rántí àlá wọ̀n-ọn-nì tí ó ti lá sí wọn, ó sì wí fún wọn pé, "Amí li ẹ̀yin."
Láti rí ìhòhò ilẹ̀ yìí li ẹ̀yin ṣe wá. Wọ́n sì wí fún un pé, Bẹ́ẹ̀ kọ́, olúwa mi, ṣùgbọ́n láti ra oúnjẹ li àwọn ìránṣẹ́ rẹ ṣe wá. Ọmọ ẹnìkan náà ni gbogbo wa í ṣe, olóòótọ́ ènìyàn li àwa, àwa ìránṣẹ́ rẹ kì í ṣe amí. Ó sì wí fún wọn pé, Bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n láti rí ìhòhò ilẹ̀ li ẹ ṣe wá. Wọ́n sì wí pé, Arákùnrin 12 li àwa ìránṣẹ́ rẹ, ọmọ ẹnìkan ní ilẹ̀ Kénáánì, sì wò ó, èyí àbíkẹ́yìn sì wà lọ́dọ̀ baba wa lónìí olónìí, ọ̀kan kò sì sí. Jósẹ́fù sì wí fún wọn pé, Òun náà li èyí tí mo wí fún yín pé, amí li ẹ̀yin. Èyí báyìí li a ó fi rídìí yín, nípa ẹ̀mí Fáráò, bí ẹ̀yin ó ti lọ níhìn-ín, bí kò ṣe pé arákùnrin àbíkẹ́yìn yín wá ìhín yìí. Ẹ rán ẹnìkan nínú yín, kí ó sì mú arákùnrin yín wá, a ó sì pa yín mọ́ nínú túbú, kí a lè rídìí ọ̀rọ̀ yín, bí òtítọ́ wà nínú yín, bí kò ṣe bẹ́ẹ̀, ẹ̀mí Fáráò bí amí kí ẹ̀yin í ṣe. Ó sì kó gbogbo wọn pọ̀ sínú túbú ní ijọ́ mẹ́ta. Jósẹ́fù sì wí fún wọn ní ijọ́ kẹta pé, Ẹ ṣe èyí kí ẹ sì yè, nítorí èmi bẹ̀rù Ọlọ́run. Bí ẹ̀yin bá ṣe olóòótọ́ ènìyàn, kí a mú ọ̀kan nínú àwọn arákùnrin yín dè ní ilé túbú yín, ẹ lọ, ẹ mú ọkà lọ nítorí ìyàn ilé yín. Ṣùgbọ́n ẹ mú arákùnrin yín àbíkẹ́yìn fún mi wá, bẹ́ẹ̀ li a ó sì mọ ọ̀rọ̀ yín lí òtítọ́, ẹ kì yóò sì kú. Wọ́n sì ṣe bẹ́ẹ̀. Wọ́n sì wí fún ara wọn pé, Àwa jẹ̀bi nítòótọ́ nípa ti arákùnrin wa, ní ti pé a rí àròkàn ọkàn rẹ̀ nígbà tí ó bẹ̀ wá, àwa kò sì fẹ́ í gbọ́, nítorí náà ni ìyọnu yìí ṣe bá wa. Rúbẹ́nì sì dá wọn lí ohùn pé, Èmi kò wí fún yín pé, ẹ má ṣe ṣẹ̀ sí ọmọdé náà, ẹ kò sì fẹ́ í gbọ́, sì wò ó, nísinsìnyí à ń béèrè ẹ̀jẹ̀ rẹ̀. Wọn kò sì mọ̀ pé Jósẹ́fù gbédè wọn, nítorí gbédègbẹ́yọ̀ li ó fi ń bá wọn sọ̀rọ̀. Ó sì yípadà kúrò lọ́dọ̀ wọn, ó sì sọkún, ó sì tún padà tọ̀ wọ́n wá, ó sì bá wọn sọ̀rọ̀, ó sì mú Síméónì nínú wọn, ó sì dè é lí ojú wọn. Àwọn arákùnrin Jósẹ́fù padà sí Kénáánì. Nígbà náà ni Jósẹ́fù pàṣẹ kí wọ́n fi ọkà kún inú àpò wọn, kí wọ́n sì mú owó olúkúlùkù padà sínú àpò rẹ̀, kí wọn kí ó sì fún wọn ní oúnjẹ ọ̀nà. Báyìí li ó sì ṣe fún wọn, wọ́n sì di ọkà lé kẹ́tẹ́kẹ́tẹ́ wọn, wọ́n sì lọ kúrò níbẹ̀. Bí ọ̀kan nínú wọn sì ti tú àpò rẹ̀ ní ilé èrò láti fún kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ lé oúnjẹ, ó kófìrí owó rẹ̀, sì wò ó, ó wà lé ẹnu àpò rẹ̀. Ó sì wí fún àwọn arákùnrin rẹ̀ pé, Wọ́n mú owó mi padà, sì wò ó, ó tilẹ̀ wà lé àpò mi. Àyà sì fò wọ́n, ẹ̀rù sì bà wọ́n, wọ́n ń wí fún ara wọn pé, Kí li èyí tí Ọlọ́run ṣe sí wa yìí? Wọ́n sì dé ọ̀dọ̀ Jákọ́bù baba wọn ní ilẹ̀ Kénáánì, wọ́n sì ròyìn ohun gbogbo tí ó bá wọn fún un wí pé, Ọkùnrin náà tí í ṣe olúwa ilẹ̀ náà sọ̀rọ̀ líle sí wa, ó sì fi wá pe amí ilẹ̀ náà. A sì wí fún un pé, olóòótọ́ ènìyàn li àwa, àwa kì í ṣe amí. Arákùnrin 12 li àwa, ọmọ baba wa ọ̀kan kò sí, àbíkẹ́yìn sì wà lọ́dọ̀ baba wa ní ilẹ̀ Kénáánì lónìí olónìí. Ọkùnrin náà olúwa ilẹ̀ náà sì wí fún wa pé, Nípa èyí li èmi ó fi mọ̀ pé olóòótọ́ ènìyàn li ẹ̀yin. Ẹ fi ọ̀kan nínú àwọn arákùnrin yín sílẹ̀ lọ́dọ̀ mi, kí ẹ sì mú oúnjẹ, nítorí ìyàn ilé yín, kí ẹ sì máa lọ. Ẹ sì mú arákùnrin yín àbíkẹ́yìn Nì tọ̀ mí wá, nígbà náà li èmi ó mọ̀ pé ẹ̀yin kì í ṣe amí, bí kò ṣe olóòótọ́ ènìyàn. Èmi ó sì fi arákùnrin yín lé yín lọ́wọ́, ẹ̀yin ó sì máa ṣòwò ní ilẹ̀ yìí. Ó sì ṣe, bí wọ́n ti ń da àpò wọn, wò ó, ìdì owó olúkúlùkù wà nínú àpò rẹ̀. Nígbà tí àwọn àti baba wọn sì rí ìdì owó wọ̀n-ọn-nì, ẹ̀rù bà wọ́n. Jákọ́bù baba wọn sì wí fún wọn pé, Èmi li ẹ̀yin gbà lí ọmọ, Jósẹ́fù kò sí, Simeoni kò sì sí, ẹ sì ń fẹ́ mú Benjamini lọ. Lára mi ni gbogbo nǹkan wọ̀nyí pọ̀ sí. Rúbẹ́nì sì wí fún baba rẹ̀ pé, Pa ọmọ mi méjèèjì bí èmi kò bá mú un fún ọ wá. Fi lé mi lọ́wọ́, èmi ó sì mú un padà fún ọ wá. Òun sì wí pé, Ọmọ mi kì yóò bá yín sọ̀kalẹ̀ lọ, nítorí arákùnrin rẹ̀ ti kú, òun nìkan li ó sì kù. Bí ibi bá bá a lí ọ̀nà tí ẹ̀yin ń lọ, nígbà náà li ẹ̀yin ó fi ìbìnújẹ́ mú ewú mi lọ sí isà òkú. Mátíù orí 20. Àwọn òṣìṣẹ́ nínú ọgbà àjàrà. Ìjọba ọ̀run sá dàbí ọkùnrin kan tí í ṣe baálé ilé, tí ó jáde ní kùtùkùtù òwúrọ̀ láti pe àwọn alágbàṣe sínú ọgbà àjàrà rẹ̀. Nígbà tí ó sì bá àwọn alágbàṣe pinnu rẹ̀ sí owó idẹ kọ̀ọ̀kan lí òòjọ́, ó rán wọn lọ sínú ọgbà àjàrà rẹ̀. Ó sì jáde lákòókò wákàtí ẹ̀kẹta ọjọ́. Ó rí àwọn aláìríṣẹ́ mìíràn, wọ́n dúró níbi ọjà. Ó sì wí fún wọn pé, Ẹ lọ sí ọgbà àjàrà pẹ̀lú, ohunkóhun tí ó bá tọ́ èmi ó fi fún yín. Wọ́n sì mú ọ̀nà wọn pọ̀n lọ síbẹ̀. Ó tún jáde lọ lákòókò wákàtí kẹfà àti kẹsànán ọjọ́, ó sì ṣe bẹ́ẹ̀. Ó sì jáde lọ lákòókò wákàtí kọkànlá ọjọ́, ó rí àwọn aláìríṣẹ́ mìíràn tí ó dúró, ó sì wí fún wọn pé, Èéṣe tí ẹ̀yin fi dúró láti òní mọ́ní lí àìríṣẹ́? Wọ́n wí fún un pé, Nítorí tí kò sí ẹni tí yóò fún wa lí àgbàṣe. Ó wí fún wọn pé, Ẹ lọ sínú ọgbà àjàrà, èyí tí ó bá tọ́ li ẹ̀yin ó rí gbà. Nígbà tí ó di ojú alẹ́, Olúwa ọgbà àjàrà wí fún ìríjú rẹ̀ pé, Pe àwọn alágbàṣe nì, kí o sì fi owó àgbàṣe wọn fún wọn, bẹ̀rẹ̀ láti ẹni ìkẹyìn lọ sí ti ìṣáájú. Nígbà tí àwọn tí a pè lákòókò wákàtí kọkànlá ọjọ́ dé, gbogbo wọn gba owó idẹ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n nígbà tí àwọn tí ó ti ṣáájú dé, wọ́n ṣe bí àwọn ó gbà jù bẹ́ẹ̀ lọ, olúkúlùkù wọn sì gba owó idẹ kọ̀ọ̀kan. Nígbà tí wọ́n gbà á tán, wọ́n kùn sí baálé náà, wí pé, Àwọn ará ìkẹyìn wọ̀nyí ṣiṣẹ́ kìkì wákàtí kan, ìwọ sì mú wọn bá wa dọ́gba, àwa tí ó ti ru ẹrù, tí a sì faradà ooru ọjọ́. Ó sì dá ọ̀kan nínú wọn lóhùn pé, Ọ̀rẹ́, èmi kò sì ṣe sí ọ, ìwọ kí o bá mi pinnu rẹ̀ sí owó idẹ kan lí òòjọ́? Gba èyí tí í ṣe tìrẹ, kí o sì máa bá tìrẹ lọ. Èmi ó sì fi fún ìkẹyìn yìí gẹ́gẹ́ bí mo ti fi fún ọ. Kò ha tọ́ kí èmi kí ó fi nǹkan tí í ṣe ti èmi ṣe bí ó ti wù mí? Ojú rẹ korò nítorí tí èmi ṣe ẹni rere. Bẹ́ẹ̀ li àwọn ìkẹyìn yóò di ti iwájú, àwọn ẹni iwájú yóò sì di ti ìkẹyìn. Nítorí ọ̀pọ̀lọpọ̀ li a pè, ṣùgbọ́n díẹ̀ li a ó rí yàn. Jésù sọtẹ́lẹ̀ nípa ikú àti àjíǹde rẹ̀ lẹ́ẹ̀kẹta. Jésù sì ń gòkè lọ sí Jerúsálẹ́mù, ó sì pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12 sí apá kan lí ọ̀nà, ó sì wí fún wọn pé, Wò ó, Àwa ń gòkè lọ sí Jerúsálẹ́mù, a ó sì fi Ọmọ Ènìyàn lé àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé lọ́wọ́. Wọn ó sì dá a lẹ́bi ikú, wọn ó sì fà á lé àwọn kèfèrí lọ́wọ́ láti fi ṣe ẹlẹ́yà, láti nà án àti láti kàn án mọ́ àgbélébùú. Ní ijọ́ kẹta yóò sì jíǹde. Ìbéèrè Jákọ́bù àti Jòhánù. Nígbà náà ni ìyá àwọn ọmọ Sébédè bá àwọn ọmọ rẹ̀ tọ̀ ọ́ wá, ó bẹ̀ ẹ́, ó sì ń fẹ́ ohun kan lé ọwọ́ rẹ̀. Ó sì bi í pé, Kí ni ìwọ ń fẹ́? Ó wí fún un pé, Jẹ́ kí àwọn ọmọ mi méjèèjì kí ó máa jókòó, ọ̀kan lé ọwọ́ ọ̀tún rẹ, ọ̀kan lé ọwọ́ òsì ní ìjọba rẹ. Ṣùgbọ́n Jésù dáhùn, ó wí fún un pé, Ẹ̀yin kò mọ ohun tí ẹ̀yin ń béèrè. Ẹ̀yin lè mu nínú ago tí èmi ó mu, àti kí a fi baptísímù tí a ó fi baptisi mi baptisi yín? Wọ́n sì wí fún un pé, Àwa lè ṣe é. Ó sì wí fún wọn pé, Lóòótọ́ li ẹ̀yin ó mu nínú ago mi, àti nínú baptísímù tí a ó fi baptisi mi li a ó fi baptisi yín. Ṣùgbọ́n láti jókòó lé ọwọ́ ọ̀tún àti lé ọwọ́ òsì mi kì í ṣe ti èmi láti fi fúnni, bí kò ṣe pé fún kìkì àwọn ẹni tí a pèsè rẹ̀ sílẹ̀ fún láti ọ̀dọ̀ Baba mi wá. Nígbà tí àwọn mẹ́wàá ìyókù gbọ́, wọ́n bínú sí àwọn arákùnrin wọn méjèèjì. Ṣùgbọ́n Jésù pè wọ́n sọ́dọ̀ rẹ̀, ó sì wí pé, Ẹ̀yin mọ̀ pé àwọn ọba kèfèrí a máa lo agbára lórí wọn, àti àwọn ẹni ńlá nínú wọn a máa fi ọlá tẹrí wọn ba. Ṣùgbọ́n kì yóò rí bẹ́ẹ̀ láàárín yín. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá fẹ́ pọ̀ nínú yín, ẹ jẹ́ kí ó ṣe ìránṣẹ́ yín. Àti ẹnikẹ́ni tí ó bá fẹ́ ṣe olórí nínú yín, jẹ́ kí ó máa ṣe ọmọ ọ̀dọ̀ yín. Àní gẹ́gẹ́ bí Ọmọ Ènìyàn kò ti wá kí a ṣe ìránṣẹ́ fún un, bí kò ṣe láti ṣe ìránṣẹ́ fúnni àti láti fi ẹ̀mí rẹ̀ ṣe ìràpadà ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Jésù la ojú afọ́jú méjì. Bí wọ́n ti ń ti Jẹ́ríkò jáde, ọ̀pọ̀ ènìyàn tọ̀ ọ́ lẹ́yìn. Sì kíyèsi i, àwọn ọkùnrin afọ́jú méjì jókòó létí ọ̀nà. Nígbà tí wọ́n gbọ́ pé Jésù ń rékọjá, wọ́n kígbe sókè wí pé, Olúwa, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún wa. Àwọn ènìyàn sì bá wọn wí, nítorí kí wọn kí ó bá lè pa ẹnu wọn mọ́. Ṣùgbọ́n wọ́n kígbe jù bẹ́ẹ̀ lọ wí pé, Olúwa, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún wa. Jésù sì dẹsẹ̀ dúró, ó pè wọ́n, ó sì wí pé, Kí li ẹ̀yin ń fẹ́ kí èmi kí ó ṣe fún yín? Wọ́n sì wí fún un pé, Olúwa, kí ojú wa kí ó lè là. Bẹ́ẹ̀ ni Jésù ṣàánú fún wọn, ó sì fi ọwọ́ tọ́ wọn lé ojú. Lọ́gán, ojú wọn sì là, wọ́n sì tọ̀ ọ́ lẹ́yìn. Òwe orí ìkẹta. Ìmọ̀ràn fún àwọn ọ̀dọ́. Ọmọ mi, má ṣe gbàgbé òfin mi, sì jẹ́ kí àyà rẹ kí ó pa òfin mi mọ́. Nítorí ọjọ́ gígùn àti ẹ̀mí gígùn àti àlàáfíà ni wọn ó fi kún un fún ọ. Má ṣe jẹ́ kí àánú àti òtítọ́ kí ó fi ọ́ sílẹ̀. So wọ́n mọ́ ọrùn rẹ, kọ wọ́n sí wàláà àyà rẹ. Bẹ́ẹ̀ ni ìwọ ó rí ojú rere àti ọ̀nà rere lójú Ọlọ́run àti ènìyàn. Fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, má sì ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ. Mọ̀ ọ́n ní gbogbo ọ̀nà rẹ, òun ó sì máa tọ́ ipa ọ̀nà rẹ. Má ṣe ọlọ́gbọ́n lé ojú ara rẹ, bẹ̀rù Olúwa kí o sì kúrò nínú ibi. Òun ó ṣe ìlera sí ìdodo rẹ àti ìtura sí egungun rẹ. Fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún Olúwa àti láti inú gbogbo àkọ́bí ìbísí oko rẹ. Bẹ́ẹ̀ ni àká rẹ yóò kún fún ọ̀pọ̀lọpọ̀, àti àgbá rẹ yóò sì kún fún ọtí wáìnì tuntun. Ọmọ mi, Má ṣe kọ ìbáwí Olúwa, bẹ́ẹ̀ ni kí agara ìtọ́ni rẹ̀ kí ó má ṣe dá ọ. Nítorí pé ẹni tí Olúwa fẹ́, òun ní í tọ́, gẹ́gẹ́ bí baba tí í tọ́ ọmọ tí inú rẹ̀ dùn sí. Ìbùkún ni fún ọkùnrin náà tí ó wá ọgbọ́n rí, àti ọkùnrin náà tí ó gba òye. Nítorí tí owó rẹ̀ ju owó fàdákà lọ, èrè rẹ̀ sì ju ti wúrà dáradára lọ. Ó ṣe iyebíye ju iyùn lọ, àti ohun gbogbo tí ìwọ lè fẹ́, kò sí èyí tí a lè fi wé e. Ọjọ́ gígùn ń bẹ lé ọwọ́ ọ̀tún rẹ̀, àti lé ọwọ́ òsì rẹ̀ ọrọ̀ àti ọlá. Ọ̀nà rẹ̀ ọ̀nà dídùn ni, àti gbogbo ipa ọ̀nà rẹ̀ àlàáfíà. Igi ìyè ní í ṣe fún gbogbo àwọn tí ó dì í mú, ìbùkún sì ni fún ẹni tí ó dì í mú ṣinṣin. Ọgbọ́n li Olúwa fi fi ìdí ayé sọlẹ̀, òye li ó sì fi pèsè àwọn ọ̀run. Nípa ìmọ̀ rẹ̀ ni ibú ya sókè, tí àwọsánmọ̀ sì ń sẹ́ ìrì rẹ̀ sílẹ̀. Ọmọ mi, má ṣe jẹ́ kí wọn kí ó lọ kúrò lé ojú rẹ, pa ọgbọ́n tí ó yè àti ìmọ̀ òye mọ́. Bẹ́ẹ̀ ni wọn ó máa jẹ́ ìyè sí ọkàn rẹ àti oore-ọ̀fẹ́ sí ọrùn rẹ. Nígbà náà ni ìwọ ó máa rìn ọ̀nà rẹ láìléwu, ìwọ kì yóò sì fi ẹsẹ̀ kọ. Nígbà tí ìwọ bá dùbúlẹ̀, ìwọ kì yóò bẹ̀rù; nítòótọ́ ìwọ ó dùbúlẹ̀, oorun rẹ yóò sì dùn. Má ṣe fòyà ẹ̀rù òjijì tàbí ìdahoro àwọn ènìyàn búburú nígbà tí ó dé. Nítorí Olúwa ni yóò ṣe ìgbẹ́kẹ̀lé rẹ, yóò sì pa ẹsẹ̀ rẹ mọ́ kúrò nínú àtimú. Má ṣe fàwọ́ ire sẹ́yìn kúrò lọ́dọ̀ ẹni tí í ṣe tìrẹ, bí ó bá wà lé agbára ọwọ́ rẹ láti ṣe é. Má ṣe wí fún ẹnìkejì rẹ pé, "Lọ kí o sì padà wá, bí ó bá sì di ọ̀la, èmi ó fi fún ọ," nígbà tí ìwọ ní i lé ọwọ́ rẹ. Má ṣe gbèrò búburú sí ọmọnìkejì rẹ, bí òun ti jókòó láìbẹ̀rù lẹ́bàá ọ̀dọ̀ rẹ. Má ṣe bá ènìyàn jà láìnídìí, bí òun kò bá ṣe ọ́ ní ibi. Má ṣe ìlara aninilára, má sì ṣe yan ọ̀kan nínú gbogbo ọ̀nà rẹ̀. Nítorí pé ìríra li ẹlẹ́gàn lójú Olúwa, ṣùgbọ́n àṣírí rẹ̀ wà pẹ̀lú àwọn olódodo. Ègún Olúwa ń bẹ ní ilé àwọn ènìyàn búburú, ṣùgbọ́n ó bùkún ibùjókòó àwọn olóòótọ́. Nítòótọ́ ó ṣe ẹ̀yà sí àwọn ẹlẹ́yà, ṣùgbọ́n ó fi oore-ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀. Àwọn ọlọ́gbọ́n ni yóò jogún ògo, ṣùgbọ́n àwọn aṣiwèrè ni yóò ru ìtìjú wọn. Èyí ni ọ̀rọ̀ Olúwa.